Wàláì, Aláàjì ti send 600. Wàláì.
Sọpọ́ lọ.
Wàláì orí ọ.
Ọlọ́run ti bọ́ ràn ọ́ lọ́wọ́ ọmọ tí
Aládùn, aládùn.
Lọ́wọ́ sọ wèrè.
Ah, 600,000.
Níbo ló ti rí?
600,000, Alájì. Alájì send 600,000 sí mi.
Oríyọmí, wọ́n ti send receipt sí mi.
Ọlọ́run bá wa dá wọn láre o.
Wèrè, inú yàrá mo wà, ó bá ti jẹ́ wá sí ti room. Wàhálà, mo ti mọ̀ pé yóò shock ẹ.
Ẹ wá sọ wípé kìnnì kan ó wá di pé ẹ tí wọ́n á unfollow, ẹ tí wọ́n á unfollow. Nígbà tẹ kọ́kọ́ blow yẹn náà, nígbà tẹ kọ́kọ́ blow yẹn náà, ibi báyìí ìlàjọ wà tẹ́bi ń pa wá, bọ̀dá wálé. Kò sí pé ₦5 lélẹ́yìí ẹgbà adẹ̀ lọ́kọ̀ bá tún bá yín ṣe anything, ẹ àtúnbá yín ṣe. Ó wá di pé ẹ wá lọ. Nígbà tẹ lọ yẹn, mo tún mo wọ díẹ̀ mú pé bọ̀dá wálé, mo tún kí yín. Ẹ mọ̀ gbà tẹ tó reply mi ṣá, ẹ mọ̀ gbà tẹ tó reply mi, mi ò tún fi bínú. Mo tún sọ fún yín pé à Brownie, ṣe mọ̀ pé Brownie ló blow yín, Brownie lọ́lọ́run lò fún yín pé ó yá o. Ok, tó nǹkan tẹ̀ ń ṣe, skit maker ní yín, tó yẹ pé ẹ máa dé, ẹ máa sọ wípé ó yá o, wá bá mi gbé kámẹ́rà. Àwọn ni wọ́n gbé, àwọn náà sọ pé àbọ̀bọ̀ yìí, nǹkan tó ń ṣe, ó yá, o lè ṣe, o lè jẹ́ ká máa ṣe, tó fi di pé ẹ̀ ń wá, tó fi di pé wọ́n ṣe. Nígbà tí wọ́n dẹ̀ ṣe tán, mo ẹ̀dẹ̀ yọwọ́ wọn láwo, kò dẹ̀ sì tún fi.
Ní ìgbà kan, ọba aládé kan wà nínú ìlú kan. Ọba aládé yìí, gbogbo aráàlú ló nífẹ̀ẹ́, òun náà sì nífẹ̀ẹ́ aráàlú. Arákùnrin kan wá wà nínú ìlú yẹn tó jẹ́ pé Oore Níwọ̀n lórúkọ ẹ̀ ń jẹ́, Oore Níwọ̀n. Gbogbo aráàlú nífẹ̀ẹ́, ó sì jò ní báárà. Tẹ́ bá ti pé oore níwọ̀n, á ní ká rọra ṣoore o. Èsì tó máa ń fáwọn èèyàn nìyẹn. Àwọn èèyàn nífẹ̀ẹ́, á sì máa ṣoore fáwọn èèyàn. Ẹni tó máa ń tọrọ owó, tó náà bá tún rẹ́ni tí tiẹ̀ burú ju tòun lọ, nínú owó tó gbà, á tún fáwọn èèyàn. Ṣùgbọ́n òun fún rẹ̀, oore níwọ̀n ló ń jẹ́. Àwọn èèyàn wá nífẹ̀ẹ́. Lóòótọ́, àwọn èèyàn nífẹ̀ẹ́ ọba, ṣùgbọ́n ọba rí i pé oore níwọ̀n lérò lẹ́yìn ju òun lọ. Ọjọ́ kan, oore níwọ̀n àrẹ òyà, àwọn èèyàn orí kó kọjá ní kọjá mọ́. Wọ́n wá lọ ilé tó ti máa ń wá pé àárò oore níwọ̀n àárẹ̀ òyà ní aráàlú wá pété mu. Wọ́n wá lọ ilé ẹ̀, wọ́n lọ kì í. Ọba wá wò pé àà, ordinary oníbàárà làwọn èèyàn lọ kí tó báyìí. Ó dà, nígbà tára onílé níwọ̀n tára ẹ̀ yá, ọba pè sáàfin. Ó ní, "Mo fẹ́ kó o bá mi jẹun." Ó bọ́ba jẹun. Ọba ní, "Mo rí páwọn èèyàn nífẹ̀ẹ́, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́." Nígbà tó lọ, bíi ká sọ pé donut, ọba ti wrap ẹ̀ sí pépà, ó fi sínú báàgì oore níwọ̀n pé máa délé ìlọ lọ́nà. Nígbà tó oore níwọ̀n ń lọ, ó pàdé ọmọ ọba, ọmọ kan ṣoṣo tọ́ba bí. Oore níwọ̀n, irú nonsense wo nìyẹn? Wọ́n bá bàbá mi jẹun, ṣé wọ́n jọ́ ọmọ ọba mi? Ṣe ṣe kíní kan ní? Má bínú, ọba ló invite mi. Jẹ́ wo inú báàgì, kí lọ́ọ́ bá fún ẹ? Ó ní tó bá fún mi rè gbẹ́ bá ń gbé kíá. Ọmọ ti bẹ̀rẹ̀ sí ní jẹ́. Kò pẹ́ kò jìnnà, ọmọ ọba gbẹ̀mí mì. Ọba nìkan lọ gbé oore níwọ̀n wá, ó ti pa ọmọ òun. Gbogbo aráàlú ti pìtì mù. Oore níwọ̀n gbọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó pọ̀ ọmọ ọba? Ọba ló fún mi ní donut tọmọ ọba jẹ́ o. Ní tó sọ tó sọ rèé o. Àwọn èèyàn sọ pé àṣé lóòótọ́ ni pé oore níwọ̀n àwọn ènìyàn ṣòro. Ìyẹn ni pé fún wa níbí, fún wa lọ́hùn tó máa ń ṣe tá a fi nífẹ̀ẹ́, inú bí ọba. Ọba ò ti fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ lénìí. Ẹtú oore níwọ̀n lẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Ayé tá a wà yìí, ayé tá a wà yìí, ayé àfibiṣólóore lókùn tá a wà nísìnyí. Oríṣi èèyàn márùn-ún Ní ṣoore-ṣoore máa ń bá pàdé. Ṣoore-ṣoore, oríṣi èèyàn márùn-ún ní máa bá pàdé. Ẹni àkọ́kọ́, òun la fi bí ṣólóore. Ẹni ẹ̀kejì ni aláìmoore. Ẹni ẹlẹ́ẹ̀kẹta, aforesúni ṣe. Ṣé láwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn náà kọ́kọ́ tiẹ̀ burú jù: aláìmoore, àfibiṣólóore, aforesúni ṣe. Ṣé láwọn méjì tó kù, àwọn èèyàn fi bẹ́ẹ̀ relevant, torí pé tó bá wù wá la lè ṣeré fún wọn, bá wù wá lè má ṣe fún wọn. Béèyàn bá lọ bákan náà mẹ́tẹ̀ẹ̀ta pàdé, àforesúni ṣe, aláìmoore àtàfibiṣólóore, èyí tó burú jù pátápátá nínú wọn la fibiṣólóore. Ṣé ẹ wá ráwọn tó kù láyé nísìn, 90% wọn, pàápàá nílẹ̀ Yorùbá yìí, 90% wọn àfibiṣólóore ni. Kíá ó ti gbàgbé, kí ló kàn? Kíá ó ti yílò ẹnu padà. Òun tó ṣe ẹ káàárọ̀, ẹ ṣé ń gọ́sà, ẹ ṣé mo dúpẹ́ lánàá. Bó bá tún wá rí nǹkan míì kékeré báyìí, ń ó ti gbàgbé, ó ti gbàgbé, ó ti gbàgbé olóore. Ẹ wo ajá. Ajá, ǹjẹ́ jẹ́ mọ̀ pàjá kì í gbàgbé olóore? Bájá bá ya wèrè nulẹ̀ kan, tó ya wèrè, tó máa ń gbó gbogbo gbà, tó máa ń lé àwọn èèyàn, ẹ̀yẹn sá máa lọ nulẹ̀ yẹn, ẹ máa wá bí ẹja díndín àbẹ̀ràn díndín, ẹ máa mú dání, kẹ́ jùlẹ̀ fàjá, kẹ́ tó máa lọ jọ́ kejì, kẹ́ tó jù, kẹ́ tó tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní fún ajá ní nǹkan, tẹ́ bẹ̀rẹ̀ sí ní fún ní nǹkan, á máa mójú yín. Kò wá sí bó ṣe lè burú tó láyé, ajá ò ní gbójú gbógan sí yín bẹ́ẹ̀ bá ti ń ṣe lóore. Bó bá dọjọ́ kan pọ́njú, ajá ṣetán láti kú síbẹ̀ fólóore ẹ̀. Nígbà tá a wà ní secondary school, mo wo India film kan. Ẹ̀yin bàbá mi náà tẹ́ bá wò ó, wọ́n ń pe fíìmù yẹn ní Teri Mahabaniyan. Ajá ni àtọ̀nù fíìmù yẹn. Ajá olówó ẹ̀, ó nífẹ̀ẹ́ ajá yẹn nífẹ̀ẹ́ olówó ẹ̀ gan. Olówó record fídíò lọ́wọ́ báyìí, ó ti tan kámẹ́rà. Ajá yẹn dẹ̀ dúró, ó de ajá yẹn mọ́lẹ̀. Làwọn tó máa pa olówó ẹ̀ dé, ṣojú ajá yẹn báyìí náà ṣe pa olówó ẹ̀. Ajá gbìyànjú láti já kó ń gbèjà olówó bẹ̀t, ó ti ṣéènì ló fi dé. Ṣùgbọ́n gbogbo àwọn tó pa olówó ẹ̀ lájá yẹn ló ya kámẹ́rà ojú wọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, torí pé kámẹ́rà wà hàn. Ajá yẹn wá make sure pé òun wá gbogbo wọn ní kọ̀ọ̀kan, dẹ̀ pa wọ́n. Àwọn fíìmù 80, early 80s ni. Náà kí ni mo fẹ́ fàyọ síwájú kí n tó máa bá ètò tòní lọ? Mo kí wa pé akáàárọ̀, ẹ̀ka àsán, kúrọ̀ lẹ́ẹ̀kalẹ́, ẹ kú dédé àsìkò yẹ, àsìkò gbòjò ọjọ́ ti rí ẹdẹ odó bí kò ló ti rí lọ́dọ̀ yín. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ọ̀rọ̀ tó ń lọ lè tó tẹ̀ ń wò lórí ìkànnì BGI TV lórí YouTube. Bẹ́ẹ̀ bá ti subscribe fún channel yìí, bẹ́ẹ̀ bá jẹ́ tuntun tẹ̀sẹ̀ dé, mo kí yín káàbọ̀, ẹ ṣeun, ẹ káàbọ̀. Bàbá Gbàgede Ìmọ̀lẹ́mí jẹ́ èmi lọ́mọ apẹ́rán lábàjẹ́, ọmọ àtàgbà káìsà ẹ wò máa mẹ́mu ògiri yóò máa dùn kókó ọ̀pẹ. Èmi lọ́mọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ máa follow channel wa tẹ̀ tí ń wò mí yìí lórí YouTube. Ẹ bá wa subscribe sí channel ẹ wo bí tó ń kọ subscribe sí kẹ̀tẹ̀, ọ̀fẹ́ ni, wọn gbà kọ́bọ̀ lọ́wọ́ yín. Bó bá dẹ̀ sì jẹ́ orí Facebook lẹ́yìn tí ń wò mí, a wà lórí Gbàgede Bàbá Gbàgede Mọ̀ TV, a wà lórí Gbàgede Mọ̀ TV. Ẹ máa bá wa buwọ́lu follow tí wọ́n kọ síbẹ̀. Ẹ rí lónìí, àfibiṣólóore kan wà nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tó fojú hàn. Ó ní mo fẹ́ ká tanná wò, káwo irú ẹ̀dá wo nírú ọmọ bẹ́ẹ̀ jẹ́. Ṣé wà tó ń wù yí dáa àbí wà tó ń wù yìí kù díẹ̀ kí àtó? Mo fẹ́ mú láti ibi tó ti bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀, n tó ṣe fún wọn bẹ̀. Arákùnrin kan tó lórúkọ dáadáa tíyẹn náà tó gbà á kúrò nínú ìṣẹ́ òun ebi, Irú ìwà wo ló tún kù sí yẹn náà? Ẹnìkan tí gbogbo wa tó mọ̀ tójú jólùgbèjà wa lẹ̀ Yorùbá, tíyẹn náà tó ń gbèjà ẹ̀, irú ìwà wo ló wù sí lọ́wọ́lọ́wọ́? Kí sì ló fà á tó fi wùwà bẹ́ẹ̀? Lónìí, aráyé ń pọ́n Funny Thinker lé. Àwọn ọ̀tá Tinubu, ọ̀tá Sunday Igboho, wọ́n ń pọ́n Funny Thinker lé, wọ́n ń kí, wọ́n ń yìn, wọ́n ń gẹ́, wọ́n ń kọrin a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ́lẹ́, wọ́n ń kọ́ fún un. Ó ti gbàgbé wípé ìwà fibi ṣólóore lòun wù. Mi ìwà sọ̀rọ̀ Sunday Igboho lónìí, ṣùgbọ́n ọ̀rọ̀ Sunday Igboho náà lè wọlé. Níbo ni Funny Thinker ti bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀? Skit maker ni. Kò jẹ́ nǹkan kan nínú ayé tẹ́lẹ̀. Báwa náà ṣe jẹ́ nǹkan kan nínú ayé tẹ́lẹ̀. Gbogbo ẹ̀dá tẹ́ bá rí tó di billionaire lẹ́nìí, lẹ́yìn pé wọ́n bíyàn sí ìdùnnú olówó tó jẹ́ kó bówó lé, tó sì bá ìgbésí ayé owó yẹn náà lọ bẹ́ẹ̀. Láì kò ṣe bẹ́ẹ̀, tó bá jọ máa tàpátá dìde lè yàn, ẹnìkan ni Ọlọ́run ó fi ṣe olùrànlọ́wọ́ fún èèyàn tí ó fi ṣáńgẹ́lì téèyàn ó fi gòkè. Olùrànlọ́wọ́ nírú ẹni bí ó máa jẹ́ láéláé sí èèyàn. Àfàfibiṣólóore nìkan ni ò ní rí onítọ̀hún gẹ́gẹ́ bí olóore mọ́. Lónìí, èmi mi ò sọ pé mo ṣe wà àtàpàtà àtẹrẹfọ̀ pàápàá, mi ò tiẹ̀ rápàtà tẹ̀ àtẹrẹfọ̀ dìde làwà àjẹ́ nǹkan kan nú ayé lánàá bọ́ adẹni táyé mọ̀ lédè, adẹni táyé ń gbórúkọ ẹ̀ lénìí. Mi ò lè gbàrájà tèmi, ò lè gbàgbé olóore, torí pé lára àwọn olóore tí mo ní òní Sunday Igboho wà. Èyí tí Sunday Igboho ṣe lọ́tún tó ṣe lósì láyé fi mọ̀ mí. Mo ti ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ mi ti pẹ́, mi ò já náà. Tí n bá wá dìde lónìí tí mo bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣe kọ̀rọ̀kọ̀rọ̀ lórí Sunday Igboho, ajálà ìmoore ni mí. Funny Thinker lánàá, he was nobody. Ó jẹ́ skit maker. Ok, wọ́n pe arákùnrin kan ní Brownie. Brownie yìí ló gbà wọ́n, òun àǹtí Àbíbá àtọmọbìnrin kan, ọmọbìnrin tẹ̀ wò lórí screen yìí, ní ìmọ̀ orúkọ ẹ̀. Àwọn mẹ́ta tí Brownie yẹn gbà sílé gbà yẹn nìyẹn, àtàwọn míì, ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta àjọmọ̀ wọn papọ̀ ni lórí screen. Tẹ̀bára àǹtí Àbíbá, ẹ rí Funny Thinker, ẹ sì rí ọmọbìnrin yìí. Funny Thinker orí padà gbé kaláwore, ó dà àti Brownie o àti àǹtí Àbíbá o, ó dà wọ́n ní kódà ó block nọ́mbà wọn débi pé táwọn yẹn bá pè é, kò tiẹ̀ ń fẹ́ gbé kọ́ wọn mọ́. Bẹ́ẹ̀ olóore ẹ̀ ni wọ́n jẹ́. Bó ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ láti bẹ̀rẹ̀ nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ láti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ jẹ́ á wo díẹ̀ nínú nǹkan tí àǹtí Àbíbá àtọmọbìnrin tí mo sọ yìí tí wọ́n fìbínú sọ nígbà tí wọ́n ń pe Funny Thinker, nígbà tí nǹkan dáa fún ní àkọ́kọ́ gbàrà, ó padà wá bàjẹ́ fún náà o, tó tún padà sínú ilé yẹn o. Ṣùgbọ́n nígbà tí nǹkan yẹn sáré gòkè fún un, ìwà tó wù sáwọn àti Àbíbá àti inú ilé tó ti kúrò, ìwà tó wù sí wọn rèé. Ẹ jẹ́ á jọ wò.
Sọ pé ẹ wá sọ wípé kìnnì kan, ó wá di pé ẹ tí wọ́n á unfollow, ẹ tí wọ́n á unfollow. Nígbà tẹ kọ́kọ́ blow yẹn náà, nígbà tẹ kọ́kọ́ blow yẹn náà, ibi báyìí làjọ wà tẹ́bi ń pa wá, bọ̀dá Wálé. Kò sí pé ₦5 lélẹ́yìí ẹgbà adẹ̀ lọ́kọ̀ bá tún bá yín ṣe anything, ẹ àtúnbá yín ṣe. Ó wá di pé ẹ wá lọ. Nígbà tẹ lọ yẹn, mo tún mo wọ díẹ̀ mímú pé bọ̀dá Wálé, mo tún kí yín. Ẹ mọ̀ gbà tẹ tó reply mi ṣá, ẹ mọ̀ gbà tẹ tó reply mi, mi ò tún fi bínú. Mo tún sọ fún yín pé à Brownie, ṣe mọ̀ pé Brownie ló blow yín, Brownie lọ́lọ́run lò fún yín pé ó yá o. Ok, tó nǹkan tẹ̀ ń ṣe, skit maker ní Tó yẹ pé ẹ máa dé, ẹ máa sọ wípé ó yá o, wá bá mi gbé kámẹ́rà. Àwọn ni wọ́n gbé, àwọn náà sọ pé àbọ̀bọ̀ yìí, nǹkan tó ń ṣe, ó yá, o lè ṣe, o lè jẹ́ ká máa ṣe, tó fi di pé ẹ̀ ń wá, tó fi di pé wọ́n ṣe. Nígbà tí wọ́n dẹ̀ ṣe tán, mo ẹ̀dẹ̀ yọwọ́ wọn láwò, kò dẹ̀ sì tún fi bínú. Lọ́jọ́ birthday rẹ̀, mo tún rán yín létí pé à onímọ̀ ní birthday Brownie, ẹ̀ tún sọ kankan, ẹ tún ẹ sọ pé àǹtí Wùmí, ẹ lọ ọ́zù ni wọ́n blọ̀blọ̀. Nǹkan ẹyọ kan tí wọ́n ń gbàgbé ni pé ẹni tọ́lọ́run bá lò fún yàn náà, èèyàn ò gbọ́dọ̀ gbàgbé ẹ̀. Ẹni tọ́lọ́run bá lò fún yàn, ṣé bọ́mọ ìlú òkè ni wá, ṣé nǹkan fi kọ́ wa nù, ṣé nǹkan fi kọ́ wa nù? Tó bá ṣe ọ́ lóore ₦5, wàá dúpẹ́ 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 ni. Mo understand pé, okay, ẹ fẹ́ hustle sí, ẹ fẹ́ hustle sí, ṣùgbọ́n ṣé èèyàn wà torí kéèyàn ti ró lóore mi, èèyàn ó gbàgbé àwọn olóore tán ti ń ṣèyàn lóore bọ̀? Tó bá jẹ́ nígbà tẹ́ dé yìí, èmi ni mo jáde nínú òjò lọ́jọ́ yẹn tó jọ nǹkan lájáde mi àti yẹn àti ká tí Brownie sọ pé ẹ lọ, àlejò ń bọ̀, ẹ lọ ra nǹkan tá a máa jẹ, tá a fi dé tẹ, tá a fi lọ ra nǹkan tẹ máa jẹ. Ìgbà tó rẹ̀ yìí bíbà yìí, a wà lára àwọn tó kéèké ẹ̀yin náà pé kára yín fi bọ̀. Ọjọ́ tẹ máa sọ pé ẹ lè jẹ chicken bíbọ̀, tá a máa dá tún ti yín dín, àǹtí ká tó jòkó yìí, wọ́n máa dá chicken wọn dín pé wọ́n láwọn ò lè jẹ chicken bíbọ̀. Àǹtí ká máa sọ fún mi, orí Alimi ni mo dúró sí, àǹtí ká máa sọ fún mi pé chicken, jẹ́ ká sáré bá bọ̀dà wálé dín chicken ẹyọ kan. Brownie tó gbà wá sílé gan tí ń fún wa ló ń jẹ, àbá dá chicken dín bọ̀ alá pé a respect. Ọjọ́ tẹ̀ máa dé, tá a ní mọ̀ pé ń bọ̀, tá a dẹ̀ máa bu oúnjẹ yín wípé ó ṣe kò ṣe àníyó náà ní àníyó, ẹ̀yin náà máa jẹun, ẹ̀ lè máa jẹun kẹ́ ẹ máa wò wá. Ẹ dẹ̀ lọ, ẹ dẹ̀ lọ.
Fídíò tẹ̀ ń wò yẹn, ó ti kọ́kọ́ dáa fún tẹ́lẹ̀, ó dà wọ́n ní gbogbo tó pa fún wọn lẹ́gbọ́n yẹn. Wọn ó block wọn, àtẹni tó gbà sílé lákọ̀ọ́kọ́ àti gbogbo àwọn tó jọ ṣe, ó block wọn. Nígbà tó wá bàjẹ́ fún, ó tún padà sínú ilé yẹn. Ó ní ìtàn tẹ́rí tí wọ́n ń pa yẹn. Wùnmí ní lady yẹn jẹ́, mo ti rántí, àti àǹtí Àbíbá àti Brownie. Ó wá tún padà sọ́dọ̀ Brownie. Ajá tiẹ̀ máa ń padà sídìí èbì ni. Bó bá ti báyé jẹ́ tán, tó ti rí pé nǹkan yẹn tó ti dagun fóun, kò ní tìjú, á tún padà sọ́dọ̀ ẹni tó bá tiẹ̀ jẹ́. Ìgbà tó wá padà sọ́dọ̀ wọn, sọ́dọ̀ àwọn Brownie, ọ̀rọ̀ burúkú tí wọ́n sọ sí náà sọ tẹ́ ń gbọ́ yẹn, wọ́n rán létí gbogbo tó pa fáwọn nígbà tí nǹkan dà fún. Ká lè mọ̀ pé irú èèyàn tí ẹni tó ń pè ní Funny Thinker bó ṣe bẹ̀rẹ̀ ayé ẹ̀. Ok, ká move forward. Ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ mi dáadáa, Oríyọmí ọmọ Amusa, ìyẹn lọ́jọ́ kan òun wà, òun fẹ́ lọ wẹ̀, òun bá rí lórí social media tó ń gbóhùn ọmọkùnrin náà kíkan kíkan, àtàlélẹ́yìn kò mọ Funny Thinker ní kò rí rí. Tó lóun wá ọ̀gá, ọmọ yìí mà ní talent o. Oríyọmí fúnra ẹ̀ ló pè é wá ń bí, ta ni ẹ́, báwo ló ṣe jẹ́? Ó invite ẹ̀ sí channel ẹ̀. Oríyọmí bá pè é, ó fún ó bò ló ń gbé, ó lóun ò nílé, òun manage lọ́dọ̀ àwọn èèyàn ni. Oríyọmí bá ní pé kì má worry, 600,000 lóríyọmí send sí níjọ́ kejì. Nígbà yẹn ó ń gbọ́dọ̀ bàbá aládò, ọ̀dọ̀ bàbá aládò ló wà toríyọmí ti send 600,000 sí i. Ó lẹ́rí tó sùn kalẹ̀ níjọ́ náà, fídíò yẹn la fi wọlé yẹn. Ó gba ilé tán, Oríyọmí tó fún lánàá ₦2 million kó fi settle ara ẹ̀. Oríyọmí ṣẹ̀ṣẹ̀ wá offer ẹ̀ níṣẹ́ nínú channel tiẹ̀. 600,000 lẹ́gbọ́n tó Oríyọmí send sí yẹn láì rò tẹ́lẹ̀. Níjọ́ tó lọ sọ́dọ̀ Oríyọmí, tó lọ studio Oríyọmí, tó lọ bá Oríyọmí, jọ́ tó Oríyọmí pé yẹn, Oríyọmí ń jẹun lọ́wọ́, ó fẹ́ máa jẹun báyìí ló dé. Oríyọmí ní kó jókòó ti òun, wọ́n jọ ń kọwọ́ bà wo. Fídíò yẹn lẹ̀ ń wò sàlẹ̀ tán jọ ń fọwọ́ tán. Olówó mélòó ló lè ṣe? Ẹni mélòó ló wà nípò tó lè ṣe bẹ́ẹ̀? Funny Thinker jókòó, òun àtoríyọmí jọ ń kọwọ́ bà wo jẹun. Oúnjẹ toríyọmí gbé wá, wọn jọ jẹ tọ́jọ́ yẹn ni.
Oríyọmí ò tí ì mọ̀ rí o. Nígbà tó dé nìyí, ìyẹn dẹ̀ entertain ẹ̀, ó accept ẹ̀, ó fún ọjọ́ jẹun. Ìyẹn ni kó máa wọ̀rí ilé wo ló ń gbólóhùn nílé òun manage ni. Ok, 600,000 nìyẹn send sí. Irọ́ tí mò ń pa yẹn, Ọlọ́run ṣe wọn tí ń rí ti bí ó jẹ. Ẹ jẹ́ kájọ wò gbà tó Oríyọmí send 600,000 sí.
Wàhálà.
Sọpọ́ lọ.
Wàhálà Oríyọmí.
Ọlọ́run ti bọ́ ràn wọ́n lọ́wọ́ wọ́n mo ti
Aládùn, Aládùn.
Lọ́wọ́ sọ́wéré.
Ah, 600,000.
Níbo ló ti rí?
600,000, Alájì. Alájì send 600,000 sí mi.
Oríyọmí, wọ́n ti send receipt sí mi.
Ọlọ́run bá wa dá wọn láre o.
Wèrè, inú yàrá mo wà, ó bá ti jẹ́ wá sí ti room. Wàhálà, mo ti mọ̀ pé yóò shock ẹ̀. Dìde, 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 dìde.
Ẹ dìde, ẹkún ayọ̀ náà ní Johnson.
Mi ò tiẹ̀ expect ẹ̀ látọ̀dọ̀ wọn. Wàhálà pọ́lítíkà wo já lọ sí bí já lọ sí tìlú ọpẹ́ ni kò ṣe kò ṣàdúrà wà.
Ẹ já lọ.
Ẹ ṣé o.
Ẹ wò wàhálà ẹ wọ́n
Kódà àwọn èèyàn ti dá sọ́rọ̀ yìí lóríṣiríṣi tálàjì tó wá sí i. Kódà mi ò tiẹ̀ tún wá expect nǹkan tó tó báyìí látọ̀dọ̀ wọn. Wálé, wàhálà, àdúrà ni kò ṣe, àdúrà ni kò ṣe.
Ah, àwọn tí máa ní kí n ṣàdúrà ń ṣe pé.
Ọlọ́run ti yọ kúrò lẹ́yìn tí ń wọ̀ ọ̀sùn nìyẹn.
Ah.
Yàrá.
Alájì.
Òní ni a sì ń sọ pé à ìjọba bó ló ṣe fẹ́ ṣe, bó ló ṣe fẹ́ gbalẹ̀ ṣe gbogbo ẹ̀, àbí wọ́n èpè mí ní àná wípé aládùn iye létí Funny Thinker ó bá.
600,000.
Wàláì. Sọ pé ìwọ tún sọ wípé àfi ká dínkù ká lọ struggle ìyókù kún. Ó ti yẹ wípé kí n sáà send 400K sí wọn pé wọ́n ló mọ bí ó bá ṣe wá 400K, 200K tó kú lórí tap tap tap. Mo ní mọ̀ wọ̀rí aláàjì tó lè rán èèyàn Mẹ́kà, tó lè kọ́lé fún crew member wọn, tán lè ṣe oríṣiríṣi. So nǹkan yẹn ò kò jẹ́ tuntun sẹ́mi bọ̀ yín tó ṣe wá jẹ́ tuntun ní pé ìṣe ẹ̀rọ ìgbé bóyá irú nǹkan báyẹn tó lè ṣẹlẹ̀ sí ẹ lẹ́yìn pé táàmù sọ fọ́lọ̀ ní pé àtúbọ̀tán ju gbogbo èèyàn lọ gẹ́gẹ́ bá làájì ṣe sọ. Kò sì sí bẹ́yìn ó ṣe rìn torí òní mi ìwọ lọ́hùn dáadáa. Aláàjì Oríyọmí Hamzat ti wá pọ̀ jẹ́ o, tí wọ́n bá tiẹ̀ ṣàbúrú inú ayé tèmi ò sì rí kí ọlọ́ọ̀bá ọlọ́jọ́ ní mọ́ wà jẹ́ kí ẹ̀yà ara wọn kankan lọ lédè wọn.
Àmín.
Oríyọmí Hamzat ní bọ̀ lọ́ọ̀kan, ebo lówó ń gbà kan, ebo ní radio station gbà kan, ebo mọ̀yàn gbà kan, àbẹ́ ìwádìí bó ti tán fún ẹja ayẹ̀bá fún un. Ọlọ́mọdé ò jẹ́ ti yín o. Accident ti máa ń ṣẹlẹ̀ tí wọ́n fi ní ó gé lọ́wọ́.
Reaction Funny Thinker lẹ́wọ̀ yẹn o, nígbà tí Oríyọmí Hamzat tó send 600,000 sí pé kó kàn lọ fi rent ilé. Ẹ̀gbọ́n tó Aládò sọ, Aládò ní Ọlọ́run ti yọ kúrò nínú ẹni tí ó mọ ṣàwọ̀sùnú. Àṣeyé tí Funny Thinker ń gbé lọ́wọ́lọ́wọ́, àṣoríyọmí Hamzat ló rent ẹ̀ fún ní 600,000. Ẹ jọ̀ọ́, ṣáà sọ pé Oríyọmí ò ń ṣolóore Funny Thinker ni? Ìyẹn kéré o. Oríyọmí ṣẹ̀ wá pé sórí àwọn tap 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 tó ọmọ ń ṣeun, àwọn TikTok tó ọmọ ń ṣeun, tó ọmọ ń tọrọ nǹkan bẹ́ẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́. Jẹ́ ń bọ́ improve rẹ̀, ń fún ọ níṣẹ́, jẹ́ ń wáyé àtàìmù fún ọ. Wọ́n náà láfún ọ ní o, kìíní kan láfún ọ, ọ̀dọ́kọ̀ mi ọmọ ṣiṣẹ́. 2 million tún rèé, ọ̀rọ̀ aṣọ ọ̀ ìkíìpù ara rẹ̀, 2 million rèé. Ìyẹn bá tó fún 2 million, ó lè lò ó di 2.6 million tí ò tí bẹ̀rẹ̀ iṣẹ́. Oríyọmí Hamzat fún ní airtime. Mo wo the first production ẹ̀ báyìí tó ń sọ̀rọ̀ bí Gbẹ́ngà Adébóyè. The talent is just too much. Kò kéré inú ayé bí tí talent ẹ̀ gbóná dé. Funny Thinker bú ṣe gàdà nígbà tí ìwà ìmoore ara ẹ̀ tó gùn ló bá jáde fún Oríyọmí. Oríyọmí promise ẹ̀ ní ilẹ̀, torí pé Oríyọmí máa sọ gbà mí akọ̀hún akọ̀kọ́lé àmọ́ Ìyá níwẹ̀ máa ń bá Oríyọmí ṣe, ó máa ń lọ studio Oríyọmí, máa ti program òun àti Skeledi. Oríyọmí ti kọ́lé fún Skeledi, ó ti kọ́lé fún ìyá níwẹ̀, ó ti ra mọ́tò fún Skeledi, ó ti ra mọ́tò fún ìyá níwẹ̀. Bọ́lọ́ ṣe dá tiẹ̀ nìyẹn. Inú mi dùn bá gbọ́ tí bàbá Aládùn sọ pé sóríyọmí tí mọ́ rànyàn Mẹ́kà, tí mọ́ sóore fáwọn èèyàn, bọ́lọ́ ṣe dá ni. Funny Thinker bábù ṣe gàdà nígbà tí ìwà láìmoore ara ẹ̀ gùn. Funny Thinker bá mà forí Oríyọmí o, ló bẹ̀rẹ̀ sí ní sọ lórí social media kiri pé èèyàn aburú lóríyọmí. Ṣe rí ẹni tó bá gbọ́n, gbogbo ẹ̀yin tẹ́ ń kọrin máa jó lọ mọ̀ gbọ́ ẹ̀yẹn fún Funny Thinker. Wọ́n pẹ́ nìkan ní Blord lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo àwọn tí wọ́n kọrin máa jó lọ mọ̀ ń wẹ̀ yẹn fún Blord, gbogbo wọn náà ti ń blame ara wọn sìn. Blord kò yàtọ̀ sí Funny, wọn àti Funny Thinker ò yàtọ̀ síra wọn. Ìwà tó wà nù Blord ló wà nù Funny Thinker. Ó gbé fún Very Dark Man, ó dídíkù ẹ̀, ó yẹ̀yẹ́ ẹ̀. Ìyẹn ń wò ó, ìyẹn ò sọ̀rọ̀. Dípò àtàwọn tí Funny Thinker ń ta sí takuta bó ṣe fọwọ́ lẹ́rán sí tó ń wo Funny Thinker. Ẹ̀yin ẹ máa ṣọ́ ológbò tí ó bá gbé eku. Ẹ rí i pé tí eku bá ṣe kúrúkúrú, ológbò ní bá ṣe kúrúkúrú. Ológbò àwọn bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀. Pẹ̀lẹ́ tó lógbò bá fò lẹ́ẹ̀kan báyìí, ó máa mú eku yẹn mọ́lẹ̀ ní. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Funny Thinker tí ò bá ṣọ́ra. Sowore tó gbọ́kànlé tó ń lùlù máa jó lọ mọ̀ owó ẹ̀yẹn fún ṣẹ́rí wọ́n ṣe wọ́n tó Sowore ṣuṣu lórí social media báyìí. N tí mo sọ lórí Sowore, ó ti ń padà ṣẹ báyìí. Irú èèyàn tí Sowore jẹ́, inú mi dùn pa àwọn èèyàn tí ń mọ̀ ọ́. Gbogbo olóṣèlú ni ò mọ̀ ṣe lójú Sowore, àfòun nìkan. Gbogbo ẹni tó bá dẹ̀ ti rí bó ti ń ṣe ohun tóun ṣe yẹn, bó ṣe ń pè rẹ̀ ní human rights activist, inú ń bí bí Very Dark Man ṣe ń ṣe, torí pé Very Dark Man ṣe tiẹ̀ torí Ọlọ́run, kò ń ṣe torí owó, kò kí ẹ̀ lórí tó fẹ́ fóun. Bó fún gan, ó lè má gbà á. Olówó kì í ṣe advert, owó kì í ṣe promotion. Ìtawà fi ń jẹun, olówó fẹ́. Blord wa parọ́ parọ́ pa, ó búyà ẹ̀. Bí Funny Thinker ṣe ń búyà Aládò nísìn, bẹ́ẹ̀ náà ni Blord ṣe ń búyà Very Dark Man. Very Dark Man ṣe báyìí, kò fún lésì, ó wò ó, lọ lú àwọn Very Dark Man, ó lọ record lé àwọn Very Dark. Ẹ wo ilé èsì tó gbé, ẹ wo ilé bàbá ẹ, ẹ wo ilé ìyẹ́ ẹ. Ìyẹn ń wò ó, sọ̀rọ̀. Ṣé ẹ rí, téèyàn bá jẹ́ alásọjù èèyàn, téèyàn bá ń ṣe tó ń ráwọn èèyàn tó ń tí ò dá ló ń ṣe o, ṣùgbọ́n tó ráwọn èèyàn máa sọ pé máa ṣe lọ, ó kárẹ́, á sì ṣe tó bá yá, á sì sọ tó bá yá, torí páwọn èèyàn yin Blord, wọ́n yìn, wọ́n yìn, ó wá ṣe sí i, ó ti rò pé òun ti kápá Very Dark Man, kò sí tó lè ṣẹlẹ̀. Ó ṣe billboard, ó ní Very Dark Man ti accept app tóun invent, app 419. Ó ní Very Dark Man ti accept ẹ̀, ó ti partner pẹ̀lú òun. Ó ṣe billboard pé Very Dark Man bọ̀, ìyẹn ń wò ó. Ó lọ ṣe fake flight ticket ipe Very Dark Man bọ̀ lú òun bọ̀, owó ń bọ̀ wá bọ̀ òun lunch. Ó ṣe fídíò, ó ní Very Dark Man gba 500 million lọ́wọ́ òun, 500 million lòun san. Ó ṣàṣẹ torí pé ó ráwọn èèyàn tó yìn, ó ṣàṣẹ, ó ń rìn wọnú aburú yẹn. Níjọ́ Very Dark Man máa dá lóhùn báyìí, Blord nísìn ó wà ní Kuje prison. Kódà ìyẹn tún escort ẹ̀ báyìí ni nígbà wọ́n fi Black Maria gbé ẹ̀, Green Maria tó fi gbé, ìyẹn escort ẹ̀ báyìí dé Kuje prison ni. Sowore, nítorí pé gbogbo nǹkan láyé ló máa ń dá sí, torí fi ṣe content ni. I told you people, Sowore ò rẹ́ anybody lọ́wọ́. Ẹ máa bá ṣe ń wọ nísìn lórí social media. Very Dark Man ti sọ fún pé tí wọ́n bá bí bàbá ẹ̀ rè, tí wọ́n bá bí Sowore rè, kí Sowore kóun náà lọ ṣe tí Blord ṣe yẹn, tóun ò bá ní sídẹ́wọ̀n. Èmi wá fẹ́ kí Sowore, tó bá pẹ́ lóòótọ́ ló lágbára, kó proof pé ní Very Dark Man sọ yẹn pé wọ́n bí bàbá òun re, òun dẹ̀ lágbára, òun ló, òun lẹ́sẹ̀, òun lẹ́nu, kóun náà lọ rí billboard.
Kó ní bí Very Dark Man gba 500 million lọ́wọ́ òun, kó parọ́ mọ́ gbogbo tí Blord ṣe yẹ kóun náà ṣe. Ìyẹn ti ní tó bá tó bẹ́ẹ̀, kó ṣe kóun rí. Ìyẹn ti ní kó ṣe kóun rí. Ẹ lọ wọ́n ṣe ń wọ́ Sowore lórí social media. Ṣe é nígbà míì, béèyàn bá wẹdò títí tí ò bá padà, á padà kó lúwẹ̀rí. Òun ló fẹ́ ló sì máa padà ṣẹlẹ̀ sí Funny Thinker now. Ládùúgbò gbogbo oore tó Oríyọmí Hamzat ṣe yẹn, gbogbo alárí gbà tó jáde, wọ́n promise òun nílẹ̀, òun ò nílẹ̀ kankan. Wọ́n promise òun nílé, ó ti gbàgbé pé ilé tóun ń gbé, Oríyọmí ló fóun ní 600,000 tó fi rent ilé yẹn. Ó ti gbàgbé pọ́mọkùnrin yẹn, aṣọ tóun wọ̀, Oríyọmí ló fóun 2 million tóun fi raṣọ. Gbogbo owó tó Oríyọmí fóun, ó ti gbàgbé. Ìyẹn dẹ̀ tún sọ fún pé lóṣooṣù ó ti wọ payroll ìfà, ẹsẹ̀kẹsẹ̀ yẹn ti pa ọmọ ẹ̀ pé kó wá fún lẹ́ employment letter. Ó ti gbà bí staff ẹ̀ láì mọ́rí láti ibìkan tẹ́lẹ̀. All of a sudden, oníporíyọmí sọ fún wọn nígbà tó Oríyọmí ò ya wèrè, tó mọ̀ pé social media ló ń ṣe tẹ́lẹ̀, ó wá parọ́ mọ́ Oríyọmí pé ẹ Oríyọmí sọ pé kóun lè stop social media yẹn, gbogbo social media tóun ṣe tẹ́lẹ̀ tó ti popular, òun máa cancel ẹ̀, program òun nìkan lòun máa máa ṣe, torí Oríyọmí fúnra ò ṣe social media. Inú mi dẹ̀ dùn pé yẹn wá ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́. All of a sudden, lẹ́yìn tó Oríyọmí ti gba Funny Thinker láyè tó nínú gbèsè ayé ẹ̀, tó ti ṣe lóore tán, Funny Thinker jáde, ó sọrú ọ̀rọ̀ tó sọ yìí bá ń play ẹ̀.
Ẹ̀yin lẹ ń fún mi lówó, ẹ̀yin lẹ ń fún mi láṣọ, ẹ̀ ń fún mi fóònù, ẹ̀ ń fún mi, kò sí ní tẹ́ ẹ̀ fún mi tán, ní tẹ́ ẹ̀ fún mi tán. N ò tọrọ nǹkan kan lọ́wọ́, n ò tọrọ nǹkan kan lọ́wọ́ olóore o. Jẹ́jẹ́ mo kú jókòó, jẹ́jẹ́ mo sì jókòó mi, èé jàre ẹjọ́, kì í jẹ̀bi ẹjọ́. Ẹ dákun, ẹ̀yin alára wa, ẹ má bínú. Èèyàn yìí kórìíra ẹlẹ́jọ́ rẹ̀, bí èèyàn bá kórìíra ẹlẹ́jọ́ rẹ̀, yóò jẹ̀bi. Aya tá a fẹ́ lóde ijó, a lè pè ọmọ wòran lọ́wọ́ ẹ̀yin alára wa. Ìní olóore bá pé n tó ń ṣe program tó ń ṣe lórí social media káàkiri yẹn, ó gbọ́dọ̀ ṣe mọ́. Gbogbo tó bá fẹ́ sọ, wàá máa sọ. Gbogbo tó bá fẹ́ sọ, wàá máa sọ. Program tó ń ṣe lórí social media, ó gbọ́dọ̀ ṣe mọ́. Program tẹ́mi ń ṣe lórí social media lọ́dọ̀ ẹ̀yẹn ni bí ẹni èèyàn bí èèyàn lápá àbí tẹ́ ẹ tí máa fún mi ní gbogbo nǹkan tó dáa tó dáa nú ayé lódìdí lódìdí. Wọ́n ní kí n má ṣe mọ́. Àkọ́kọ́ nù o, àtijọ́ sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì, olóore bá tún pé ọmọ aburú mọ̀kù mọ́ ní sà. Wọ́n ní ọmọ wá sí orí ètò lójoojúmọ́, ọmọ wá lójoojúmọ́, ọmọ wá lójoojúmọ́. Ẹ dákun, ẹ̀yin alára wa, ọmọ resume ní 7:30 àárọ̀, ó sì máa kúrò ní 7:30 alẹ́. Bóyá tó bá jẹ́ pé nítorí ilé tí wọ́n pè, ilẹ̀ tí wọ́n pè àwọn fún mi àti three bedroom apartment tí wọ́n pè àwọn ó fún mi, òun ni èyí tó pera rẹ̀ local boy yìí fi ń sọ̀rọ̀. Kò sí kankan nínú rẹ̀ tí mo rí gbà o, kò sí kankan nínú rẹ̀ tí mo rí gbà o. Ìlànà tí official ni wọ́n fi ṣe o. Ọjọ́ tí wọ́n ń pè ọmọ abúlé tó ọba ti lè máa wá lójoojúmọ́, kọ́ ọmọ resume 7:30, kọ́ ọmọ kó 7:30 alẹ́, ọjọ́ náà ni wọ́n ti gba gbogbo ohun tí wọ́n pé àwọn fún mi o. Tó bá jẹ́ pé torí rẹ̀, torí ẹ̀ ló fi jẹ́ pé mo sọ fún àwọn èèyàn yìí pé ẹ ń bá kó ìrẹ́ ẹlẹ́jọ́ rẹ̀ ó jẹ̀bi o. Ẹ jẹ́ ń ṣàlàyé fún ó lè mọ yé ni. Wọn ò jẹ́ wọ́n ní nǹkan kan o, wọn ò jẹ́ olóore ní nǹkan kan. Tí n bá ń lọ sọ́dọ̀ wọn lójúmọ́, owó àlọ àtàbọ̀ mi láti ibi tí mo ti máa ń lọ, 3,000 ni mo fi ń gọ̀kadà, 3,000, one five lọ, one five bọ̀. So tó bá jẹ́ wípé torí ilẹ̀ tí wọ́n bá wọn fún mi, òun ni eléyìí tí ń gbéra rẹ̀ ní local boy ló fi ń wá, ó fi attention ni kábí ẹ̀yin alára wa, ẹ̀sìn já fún un. Tó bá yẹ pé torí ilẹ̀ tí wọ́n láwọn fún mi, òun ni ó fi ń wá tí wọ́n ń sọ ogun tí ń sọ ń bì, wọ́n ti gba gbogbo ohun tí wọ́n ò jẹ́ wọ́n ní nǹkan kan, wọn ò fún mi ní nǹkan kan o. Gbangba wálé àláwà yìí o. Ẹni tó bá fẹ́ record, tó bá fẹ́ ṣe screen record, kó máa ṣe o. Wọn ò fún mi ní nǹkan kan.
Èyí tó tiẹ̀ wá dùn mí jù ń bẹ̀ ni pé kẹ́ ẹ wá pé kí n má wá, wọ́n á pé kí n má wá sí ọ̀dọ̀ ẹ̀yin alára wa. O gbọ́dọ̀ ṣe live video mọ́, o gbọ́dọ̀ ṣe live video mọ́, o gbọ́dọ̀ ṣe program kankan lórí ẹ̀dá ayé.
Oríyọmí ni local boy lẹ́nu ẹ̀yàn o. Oríyọmí ni local boy. Lára àwọn olóore Funny Thinker, ó ní bàbá Aládò, olórí ẹ̀ tó ga, torí lẹ́yìn tó sọ̀rọ̀ sí Oríyọmí yìí, ó padà tó lọ bẹ Oríyọmí o. Bàbá Aládò gbé lẹ́yìn lọ bẹ Oríyọmí o, ó padà lọ bẹ nígbà tí nǹkan tán fún un. Mímọ̀ tó fàgbé òun àti Yínká Ayéfẹ́lẹ́, torí ìyẹn gbà lẹ́yìn tó kó lọ́dọ̀ Àgídìgbò, ìyẹn gbà sọ́dọ̀ mí ìròpó lóṣù kan, ó wá padà sọ́dọ̀ bàbá Aládò, wá gbé lọ bá Oríyọmí. Oríyọmí tún accept, ìyẹn tó dáríjì. Bàbá Aládò ọ̀hún lélẹ̀ ní Funny Thinker jáde ló sọ̀rọ̀ sí ìyá tó bí bàbá Aládò yẹn. Ní ìdásọ̀rọ̀ ẹ̀rí, mo ti mọ̀ ti pẹ́ gan, mo dẹ̀ follow life ẹ̀ bẹ́ẹ̀. Mo mọ̀ pé àwọn tó ń sọ pé máa ṣe lọ bẹ́ẹ̀ tí wọ́n yìn yẹn, mo mọ̀ pé wọn ò lè bá débi re, wọn ò lè bá débi re. Wọ́n máa títí tí báyìí tó máa fi wọ kòtò. Àdúrà mi sọ́nà ni kó tètè padà kó tó pẹ́ fún un. Ṣe bí gbogbo tá à ń sọ ìkéré, Oríyọmí dẹ̀ jáde nítorí orúkọ tó ní. Oríyọmí wá defend rẹ̀ ní tó ṣẹlẹ̀ láàrin wọn, torí ẹlòmí lè máa bí mi pé ṣó wà ń bẹ̀, ìwọ ṣe mọ̀ pé rọ́ ni ohun tó Oríyọmí sọ rèé.
Ẹ jẹ́ ẹ sọ ti Funny Thinker yẹn. Ṣé ti Funny Thinker yẹn, mi ò mọ̀ tó ṣẹlẹ̀, mi tiẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀. Tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ò lè sọ pé tó ṣẹlẹ̀ gangan ní nípa Funny Thinker. Mo fẹ́ wẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn, mo fẹ́ wọ bathroom ni mo bá rí show ẹ̀. Èmi dẹ̀ máa ń wo gbogbo show. I believe in, mo máa ń kẹ́kọ̀ọ́ round. Ó nítumọ̀, kò nítumọ̀, máa sáré nǹkan bẹ̀. Bí mo ṣe wá rí kíní Funny Thinker yẹn, ó wá rí mi bẹ́ẹ̀ ṣe rí mi lẹ́ẹ̀kan, ló wá pariwo mi sáà kí mi. Bí mo ṣe wá wọbẹ̀ tí mò ń wò láwọn èèyàn wá pé kí n ràn lọ́wọ́, kí n ràn lọ́wọ́, kí n ràn lọ́wọ́. Ah, mo bá ní pé èmi tiẹ̀ wo pó ti ju bí mo ṣe ń wò lọ ni. Mo wá ní kó yọjú sí mi lọ́fíìsì. Nígbà tó dẹ̀ dé ọ́fíìsì lọ́jọ́ yẹn, mo fẹ́ jẹun àárọ̀, mo ní kó jókòó, kó jẹ́ àjọ jẹun, àjọ jẹ oúnjẹ kan náà ni. Mo rẹ̀ ní kó jókòó. Mo ní níbo ló ń gbé? Ó lóun ò tí ì gbalé, òun ń gbé lọ́dọ̀ èèyàn kan, òun ń sun ọ̀dọ̀ èèyàn kan ní Yemẹtu. Mo ní, "Ah, ok, kékeré nìyẹn." Mo ní ṣé kí ló ń ṣe báyìí? Ó ní mo ṣe ń ṣe kiri náà nìyẹn. Mo ní, "Ah, tó lè ṣiṣẹ́ pẹ̀lú mi?" Ah, ó bá sáré dọ̀bálẹ̀, inú òun ó dùn ó tí n bá fún oníṣẹ́. Ok, I will, tó yẹ pé ó fẹ́. Ó ní ẹjọ́ ṣé kó òun fi sórí kíní òun pé òun wà lá òun máa ṣiṣẹ́ pẹ̀lú Àgídìgbò. Mo ní fíbẹ̀ sí bí mo sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ pé hos pé kó wá bá mi fún un ní lẹ́tà. Ìyẹn ò sí ní ló travel. Mo ní kó wá ń jọ́ kejì. Ó dẹ̀ dé, ó fẹ́ ó gba lẹ́tà akọ. Ìyẹn tiẹ̀ ń bá mi sọ̀rọ̀ owó kékeré kan. Mo nínú pé mo fẹ́ help ẹ̀ ní pé kó fún un lówó tó ṣe díẹ̀, tó pọ̀ díẹ̀, á fi gbogbo ẹ̀ síbẹ̀. Fine. Mo wá pè, mo ní wá o, Funny Thinker. Ìgbà tí mo introduce ẹ̀ sáwọn program department tó ti máa ṣiṣẹ́, mo ní iṣẹ́ tó fẹ́ gbà yìí, ó yàtọ̀ díẹ̀ síṣẹ́ TikTok o. Mo ní TikTok, ìgbà míì tí ẹ bá social media, tí mo bá fẹ́ ṣe program lórí social media, tí mo bá rí i pé kò sí tí mo fẹ́ sọ àbúrò ẹ̀mí kankan, mo lè má ṣe mọ́, kò sẹ́ni tí ó mú yàn sí. Mo ní bọ̀ rédíò, wọ́n á mú ẹ sí o, torí time tó yẹ kó o wá yẹn, o gbúdọ̀ wá. Mo ní number two ni pé àwọn tó bá ń pè ẹ́ nísìn, tí wọ́n bá ti pè ẹ́, sọ fún wa, àwọn èèyàn wa níbí á tẹ̀lé ẹ lọ, wọ́n á wò ẹ́ mọ́, wọ́n á wò wá mọ́ ẹ lára. Tí wọ́n bá fẹ́ price ẹ ní 1 million, ó di 2 million, ẹnìkan kò ní bẹ́ẹ̀ pín owó rẹ o. Bó bá ṣe máa ń ṣe ń bí, iyì olóko ń bẹ lára Àmọ̀tẹ́kùn, iyì Àmọ̀tẹ́kùn ń bẹ lára olóko. Mo ní sọ wá rí TikTok ẹ yẹn, bó ṣe bẹ̀rẹ̀ sìn, ó ti di on air personality. Nǹkan tí wàá ṣe ni pé wàá wá brand ara ẹ̀, yóò wá yàtọ̀ sí táwọn tí wọ́n kàn jẹ́ blogger. Tó bá ti brand ara ẹ̀ náà, ṣe máa price ẹ̀.
Ó bá ní, "Ah, èèyàn kan tiẹ̀ fóònù ń gbọ́dọ̀ ọjọ́ kejì, ó tún náà fóònù fún mi pé àwọn tó ti rí fóònù mi." Mo ní, "Ah, tó bó ti ní kan tẹ́lẹ̀?" Ó ní ẹ̀. Mo ní, "Ah, ò bá ní pé kẹ́ni yẹn kó monetize fóònù yẹn fún ẹ." Ìyẹn ìkejì yẹn, ilẹ̀, ok, kó tó dìbẹ̀ yẹn o, mo ti fún un nílẹ̀ níbi estate mi gẹ́gẹ́ tí mo ti fún un nílẹ̀ gẹ́gẹ́. Ibẹ̀ mo ṣẹ̀ dé, mo débẹ̀ alẹ́, mo ṣẹ̀ débẹ̀ ni màá ṣó ẹ̀tẹ́ rí estate yẹn bó ṣe rí. Ibi ilẹ̀ tí mo fún, màá ṣó yín, màá tẹ́ mọ̀ bẹ̀. Wọ́n á ní pé ok, owó tẹ́ fún ẹ yẹn sìn, mo ti fún ẹ nílẹ̀. Tó bá ẹ mo ní fóònù tẹ́ fún ẹ, ó lè convert ẹ̀ sówó ìgbà tó ti nìkan already. Àwọn máa kó fóònù ní ńlá ní ńlá méjì lọ́wọ́ lórí ọ̀kadà tó sì tún tí nílé lórí. Irú owó yẹn sì, tó bá tiẹ̀ ní, "Ah, ọ̀gá o, mo máa ní bíi 1.5 kan lọ́wọ́," tó bá ní mọ́tò ló fẹ́ rà, máa ní ok, mo lè bẹ́ fowó kún. Mo ní bó o ṣe ra mọ́tò yẹn, wá máa price mọ́tò yẹn mẹ́ lára ni. Mo ní tó bá gọ̀kadà débì kan, owó ọkọ̀ tó fi wọkọ̀ tó fi gọ̀kadà padà wọ́n fún ẹ bọ̀. Tó bá gbé mọ́tò débẹ̀, owó epo náà máa fún ẹ. Mo ní o ti ń upgrade nìyẹn. Mo ní even o tún lè fi máa develop ilẹ̀ tí mo fún ẹ, kó o mú kan nu méjèèjì, but méjèèjì, fóònù méjì tó mú lọ́wọ́ ẹ̀, the same purpose ló máa fún ẹ náà. Kò sí, kò lè ṣe nǹkan méjì. Ó lóòótọ́ dẹ̀ ni o. Ó bá dọ̀bálẹ̀, ó lóun dúpẹ́ o, ó ń ṣe o, ọ̀tán o. Mo wá ní mo kàn gbà ṣiṣẹ́ ń bí ni o, kò stop TikTok ẹ o. Mo ní even nílé iṣẹ́ tí mo wà yìí, tó o bá mú anywhere lọ́fíìsì mi bì, tó o bá fẹ́ ṣe, máa ṣe lọ ni. Tó o bá fẹ́ ṣe skit tó nídìí èèyàn, mú àwọn èèyàn. Èmi ò kí ń restrict èèyàn bí o. Ẹni tó bá súnmọ́ mi tí ò ga tọ̀, kádàrá Ọlọ́run ni o. O gbọ́dọ̀ jẹ́ èèyàn ni o. Ó ṣe skit, ó ṣe TikTok ní ọ́fíìsì mi now, ó ṣe lọ́fíìsì mi, ó ṣe ní church tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi, ó ṣe dáadáa now. Tí mo bá ní jẹ̀gẹ́ pé lágbájá kọ́tà bá ní ó lọ ṣe kí ni, màá ní òkè filẹ̀ filẹ̀ filẹ̀. Ó máa ṣe nínú ọ́fíìsì, ní programs department ni ó máa ṣe ń bẹ̀. Nínú ìṣọ́ọ̀jù bá ń lọ o. Àwa fẹ́ ṣe anniversary nígbà tá Àgídìgbò bọ́ọ̀sì number one, a fẹ́ ṣe anniversary, àwa ń jáde lọ lọ́jọ́ náà. Àwọn ọmọọṣẹ́ mi, mi ò ń so wọ́n mọ́lẹ̀. Ẹni tó bá wù ìfá, àwọn tí mi ò kì í pè kán tẹ̀lé mi gan máa ń bínú ni. Mo lè dá lọ bìkan, mo máa ń dá gbé mọ́tò jáde, mo máa ń dá gòkadà. I'm an independent person now. Àwọn ló máa ń wù kán wà pẹ̀lú mi. Mi ò lè so yẹn mọ́lẹ̀. Wọ́n bá so èmi náà mọ́lẹ̀, mi ní débì náà. Mo ní okay, you know what, a bá fẹ́ máa jáde lọ, mo á kọjú sí anísọ̀ pé ẹ gbọ́, ọkùnrin nǹkan wọn aburú má kú. Wọn máa ní pé àwọn ò rí pé wọ́n bá ní ọ sọ, ó lóun ti sọ fún yín pé òun ò ní wá.
Ṣé ẹ ti gbọ́? Olóríyọmí ní kò má ṣe TikTok mọ́, táyé ti mọ̀ òun. Ìyẹn ní kódò ń ṣe TikTok inú ọ́fíìsì àwọn. Ìyẹn tó advice ẹ̀ pé ètò ìṣe tó nǹkan nínú fóònù, jẹ́ kí bẹ́ẹ̀ brand ẹ̀, wọ́n á wọ láti mi mú ẹ lára pé o Àgídìgbò ló. Ìyẹn tó fẹ́ bá kékeré lẹ tí wàá tún gbọ́ yẹn tó tún ṣe. Oríyọmí Hamzat jáde, ìyẹn ló gbàpò tí ó ṣèlú. Ajá tèmi kì í gbàgbé olóore o láíláí. Kódà kí n má láìpẹ́ òṣèlú, torí Yọmí ṣe mí lóore tó tó yẹn tó jẹ́ mi o, èmi ni máa jẹ́ front burner, èmi ni máa jẹ́ number one. Màá dẹ̀ máa jẹ́ kó yáwọn èèyàn pé olóore lọkùnrin yìí o sí gbogbo àwọn èèyàn, ó ń ṣoore fáwọn èèyàn o. Kódà kárẹ́ ni bí mi léèrè, kódà máa lo platform mi fún, platform mi máa lò fún ẹni tí ká dìbò fún, ẹni tẹ́mi support rẹ o. Mi wà níye tẹ́nibọ̀dì lè gbé wá fún mi lówó tí màá fi bí sólóore. Ohun tó ń ṣe Ìgbòho nígbà tí Tinubu ṣe oore fún Ìgbòho, kí ló padà ṣẹlẹ̀ sí Ìgbòho? Torí pé Ìgbòho kì í ṣàfibí sólóore. Then àwọn tó lecture Ìgbòho lecture ẹ̀ pé bó bá súnmọ́kùnrin ó ní gba tó fẹ́ gbà o. O fẹ́ ààbò ilẹ̀ Yorùbá, àfi kó súnmọ́. O fẹ́ dá security lẹ̀, àfi kó súnmọ́. Níjọba lè fi bẹ́ẹ̀ approve security. Bẹ́ẹ̀ táwọn èèyàn ṣì gbọ́, ìwà burú má kú wá jáde. Tí Ìgbòho bá tiẹ̀ ṣe, tó bá tiẹ̀ sọ̀rọ̀, ṣó tọ́ sẹ́nu tiẹ̀? Ẹgbẹ́ bíbu àbájìmọ̀gbélé tí Ìgbòho nìyẹn. Ìgbòho kọ́ mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀. Ìwà tó jẹ́ gan ni mo fẹ́ fi hàn láyé.
Káráyé lè mọ̀ta ní ẹ. Ibi tó ti bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ, o kọ́ tí wọ́n dànù. Wọ́n kàn bá àwọn àǹtí Àbíbá dúpẹ́ pé Ọlọ́run ti gbé wọn ga. At least àǹtí Àbíbá yẹn, if not 2 million, ó ti wà one point something million followers, if I'm not mistaken. Wọ́n ti monetize ẹ̀, ọmọ yẹn ti wà independent. Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti ṣe lólú ọmọ fún bàbá ẹ̀. Mi mọ̀ pa Wùnmí, mi fi bẹ́ẹ̀ mọ orúkọ lady yẹn dáadáa. Wùnmí lọ́dà pé Wùnmí ló ń jẹ́ bọ̀. Àǹtí Àbíbá, kódà ti bẹ́ta àbúrú mákù tó forí gbági forí gbọ́ pẹ̀kìrì. Wọn dẹ̀ gbàgbé máàlù tó ṣe wọ́n lórí branding yẹn, wọn gbàgbé ẹ̀. Kò síbi tí Funny Thinker dé, kò sẹ́ni tó ṣe lóore tí kì í bá tiẹ̀ jẹ́ létà. Kódà k'Oríyọmí má fún ẹ kọ́bọ̀ mọ́, kó o kàn gbọ́ k'Oríyọmí má pè ẹ́ pé mo máa gbàpò tí ìdìbò, kó o kàn gbọ́ sétí k'Oríyọmí gbàpò tí ẹ̀tọ́ ẹ ṣe dáadáa sóríyọmí. Ìyẹn ni bàbá aládùn ṣe ń dọ̀kì ní àná. But all of a sudden, àwọn olóṣèlú kan gbé owó fún ẹ, wàá bẹ̀rẹ̀ sí ní ya ọ̀rọ̀ burúkú lóríyọmí. Ah ah, ládùúgbò oore tí màá yẹn ṣe ẹ́, Funny Thinker, èló ni wọn bá gbé fún ẹ? Ó wá ṣe fídíò jáde, ó ṣe fídíò jáde láti yàkàyàkà Oríyọmí tó sọ fún pé kò fóun lọ́wọ́, òun dẹ̀ ti sọ fún un nítòun o, òun ṣẹ̀jọ́ sí òun bẹ̀bẹ̀, but eléyìí òṣèlú ní ó wá ń fi ba toríyọmí jẹ́. Bá play fídíò tí Funny Thinker ṣe yẹn.
Mo nídìí owó. Mi ò ṣiṣẹ́ òṣèlú, mi ì ṣe lọ́fẹ̀ẹ́ rí láyé, ì ṣe lọ́fẹ̀ẹ́ rí. Tó bá ti bí yín inú ẹ wá nà mí lé, kò sí dẹ́sẹ̀ sí ṣe rí tọjọ́ sí. Mo ṣe tí ò dáa, mo apologize, all fine. Eléyìí ọ̀rọ̀ òṣèlú ni, ọ̀rọ̀ òṣèlú ni eléyìí. Mo dẹ̀ pé inú mi dùn pé ẹ̀yin náà lẹ sọ pé ah, ẹnu rẹ̀ láti kọ́kọ́ ń gbọ́ púpọ̀ nínú àwọn slang yẹn o. Bẹ́ẹ̀ ni mo máa ń fara ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí. Torí ẹ̀ ló fi jẹ́ pé ìgbà tí mo dọ́dọ̀ àwọn bàbá ọlọ́pọ̀ èèyàn, mo sọ fún wọn, mo ní àwọn ará social media, wọ́n máa ń pè mí lọ́dàlẹ̀ o, ọ̀dàlẹ̀ dẹ̀ ní mí o, kò sí rọ́ńbẹ́ o. Ṣùgbọ́n tí wọn ò bá ti fi kún fún yín wípé tẹ́ ẹ bá gbéṣẹ́ fún mi, màá ṣiṣẹ́ yín, ẹ má gbà wọn gbọ́, irọ́ náà ń pa o. Sòkí lẹ́ ń bá mi sọ. Bàbá yẹn yẹn ṣe dáadáa, ó sọ ọmọlúwàbí, kò tí ì gbéṣẹ́ òṣèlú gan fún mi gan, ó ní owó tó ti ná fún mi. Tí n bá ń bá yẹn rìn, mi kì í tọrọ owó lọ́wọ́ ẹ̀, ẹlẹ́dàá yín rí. Bọ́tọ́rọ̀ òṣèlú bá délẹ̀, mo ní iṣẹ́ tá a fẹ́ ṣe yìí o, iṣẹ́ tó tóbi ni o. Tí ẹ bá dẹ̀ fún wa lówó, àwọn èèyàn bí yín máa máa gbówó wá o. Tán bá ti gbówó dé, èmi ò ní lè reject owó láti ta. Tí n bá fẹ́ reject owó láti ta, yóò jẹ́ wípé mo ti gbowó níbi tí mo wà. Owó tí mo wá gbà níbi tí mo wà, ó lè mọ́ tó yìí tí owó tí mo gbà níbi tí mo wà, ó lè mọ́ tó yìí tí wọ́n fẹ́ mú wá níta o. Èyí tí wọ́n fẹ́ mú wá láti ta lè jù yẹn lọ o. All fine and good, màá mọ̀ pé mo ti gbowó, but mi ì lè ṣiṣẹ́ òṣèlú lọ́fẹ̀ẹ́, wọn ò fi kọ́ mi.
Ó ní wọn ò fi kọ́ òun, kò fẹ́ mú oore tẹ́ ẹ ti ṣe sẹ́yìn, doesn't care. Bòkú papọ̀ mọ́yàwó lọ́rọ̀ tiẹ̀. Ṣé ẹ fẹ́ gbà kò tí ìdìbò ẹ fún mi lówó? Tẹ́ bá ti fún mi lówó, máa bá ti yín jẹ́. Ó lọ́rọ̀ ẹ̀ wá yàkàyàkà olóore ẹ̀. Ìyẹn fún ní ilẹ̀, ó tún promise ẹ̀ ilẹ̀ yẹn o, máa fi kọ́ two bedroom bungalow fún ẹ. Ó tún gbé mọ́tò fún. Ó abandon ilẹ̀, ó abandon ilé. Gbogbo owó tán fún ẹ ò dá padà, ó gbà sápò. Ẹni yẹn wá fẹ́ ṣe múre láyé ẹ̀. Oríyọmí máa wọlé, kò wọlé, kò kàn ẹ́. Ẹbí kí wọ́n campaign fún ni. Mo lè fi Ọlọ́run ẹlẹ́dàá mi tó dá mi búra, mi gba ₦1 rí lọ́wọ́ Oríyọmí. Kò fún mi ₦1 rí jọ́ mo ti lọ bẹ̀. Àmọ́ ohun tó Oríyọmí fún mi ju ₦1 lọ. Mo tap lára success Oríyọmí. Èmi ni mo mọ tí mò ń sọ.
Kò sí tó lè ṣẹlẹ̀ sórí Oríyọmí láìpẹ́ yìí. Bí mi àti Oríyọmí ṣe ní kàńtá tó nígbà tó ní case Naomi, mo dágòdì, mo dé Agodi, torí pé orí ijọ́ kan mi kì í gbàgbé. Wàá wá dédìí kámẹ́rà, wàá máa wá nájú, wàá máa nájú, wàá máa rí dínkù àwọn èèyàn tó ti ṣe é lóore rí. Who does that? Okay, opposition fún ẹ lówó nìyẹn, ìgbowó o ti gbowó yẹn sápò. Campaign normal, má ta lu ẹnikẹ́ni. Ìjọ́ tó bì tí ń campaign, mi rí bí tó ti rí dínkù Tinubu rí. Ìjọ́ tí Tinubu ti ń campaign, mi rí bí tó ti rí dínkù Òbí rí. Ìjọ́ tàtìkù ti ń campaign, mi rí bí tó ti rí dínkù Òbí tàbí rí dínkù Tinubu rí. Ṣùgbọ́n ọjọ́ tí Sowore ti ń campaign, àtòbí àtàtìkù àti Tinubu, they are useless lọ́dọ̀ tiẹ̀. You will have seen someone that has no brain. Life yẹn náà dẹ̀ ni Funny Thinker emulate. Ẹ ti rẹ́ni tí ò ní làákàyè fún politics. Tó bá tiẹ̀ máa sọ̀rọ̀, ọ̀rọ̀ opposition náà máa sọ lẹ́nu pé nítorí pé wọn ò gbà ti government yẹn, torí pé opposition làwọn, wọ́n á ṣe criticism wọn constructively ni. Ọ̀rọ̀ ẹni tí làákàyè ti sá fún oníṣòwò rẹ̀ máa sọ lẹ́nu. Gbogbo wọn náà dá lójú ẹ̀, gbogbo wọn náà mọ̀ ṣe, òun nìkan ló dáa jù, òun nìkan ló mọ nǹkan ṣe. Fortunately today, mo ti rí tó ń gbẹ̀yìn ẹ̀ sí lórí social media. Àwọn tó ń ṣe yẹsà fún náà ti ń tẹ̀ sí lójú yìí. Àwọn tó ń ṣe yẹsà fún ibì kan tẹ̀mí dúró dè ni pé challenge ti Very Dark Man bù fún Sowore, mo fẹ́ kó ṣé kí n rí. Ó ti challenge ẹ̀ pé òun gbèjà Blord, tó bá bí ẹni tó bá tó bẹ́ẹ̀ ní tí Blord ṣe, try ẹ̀, I will jail you, I will jail you. Wọ́n gbówó fún Funny Thinker, ó bẹ̀rẹ̀ sí ní bọ́, ó bọ́ sọ́tún, ó bọ́ sósì, kò sẹ́ni tí ò ta lù. Tó bá tiẹ̀ máa wá ta lu gbogbo èèyàn, Sóríyọmí jẹ́ ní tó gbọ́dọ̀ ta lù. Ajá tiẹ̀ òun máa ń gbàgbé olóore straight ní. The funniest part ni pé àwọn tó ń tẹ̀lé yìí o, tọ́ba fáwọn lẹ̀ lọ́yọ́ State o, ajá ṣe padà lọ díẹ̀ bí o. Ẹ̀ máa wò ó, kókó mọ kíní yẹn ṣe. Tó bá ti balẹ̀ jẹ tán, á wá padà nìkan bóun bẹ̀ kó lè tún máa rí jẹ níbẹ̀ padà. Ó ti sọ pé gbogbo tóun ṣe nítorí owó ni. Àìmọye tí Ìgbòho ṣe nígbèésí ayé wa àti Bàbá Aládò, nítorí wọ́n ti gbowó fún ẹ, wá mú Ìgbòho sọ́wọ́, orí dínkù ẹ̀ láàrin gbogbo èèyàn. Ní òkú sọ̀rọ̀ dísì yóò fèsì, ní ọ̀sẹ̀ bí pòun gbọ́. Kí ló fẹ́ fèsì fún ẹgbẹ́ bígbò àbí tàjùmọ̀ gbélé? Ṣé level yóò jìnnà síra wọn ní? Oríyọmí náà jáde ju kókàn wá clear ara ẹ̀, ó tán, ó dẹ̀ ń wò ó. Àwọn tó ń tọ́ sí gbẹ̀gìrì wọn kiri, wọ́n ń wù ẹ̀. Lóòótọ́ làwọn èèyàn kan ní máa jó lọ, mọ̀ wú ẹ̀yìn tí mò ń ṣe. Mo mọ̀ pé kò dùn máwọn kan nú, mo mọ̀ pé àwọn kan máa sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀, èyí níkan kìíní. I don't care, but torí pé mo nírú ẹ̀ lábúrò, torí pé mo nírú ẹ̀ lábúrò, àwọn ò máa ṣe fídíò láti fà láti pè sákìyèsí, bóyá Ọlọ́run á jẹ́ kó gbọ́, kó ronú pìwàdà. Nǹkan tó fi build ara ẹ̀ láti ilẹ̀ yìí, ìwà aláìmoore tó yin kọ́kẹ́ẹ̀tì wọnú life ara ẹ̀ yìí, ìwà aláìmoore tó yin báìbù wọnú ìgbésí ayé ara ẹ̀ yìí, kò lè jẹ́ ó débì kan tí ó bá ṣọ́ra. Kó dàgbà, kó dògbò, kó di ńlá làdúrà tèmi fún un. Ṣùgbọ́n kò sálábòsí tí débì kan o. Ẹ gbórí táwọn bàbá wa kọ ni. Àwọn bàbá wa sọ pé alábòsí a máa lówó, alábòsí a máa bímọ, ìgbẹ̀yìn alábòsí kì máa yí dára. Kódà Ọlọ́run gan sọ fún wa pé ẹran alábòsí lọ́wọ́ kó lè dẹ́kun àbòsí ẹ̀ ní ṣíṣe. Ẹran alábòsí lọ́wọ́ kó lè dẹ́kun àbòsí ṣíṣe. Ọlọ́run sọ nù kúrá pé òun tòun o, òun ò sí lẹ́yìn alábòsí. Gbogbo ẹ̀dá tó bá ti ń ṣàbòsí tàbá aláìmoore, ibi tí irú wọn máa ń gúnlẹ̀ sí ò dáa. Bọ́ position bá fún ẹ lówó ní o má gbà á.
It is part of politics. In fact, single candidacy gan kò dáa àti ẹ̀ tolerate ẹ̀, kódà kò sí inú òfin wa. Let there be competition. Ìyẹn ni politics lè fi dùn. Kẹ́ni méjì, mẹ́ta, mẹ́rin, mẹ́fà kan jọ dù ú, kẹ́nìkan emerge as winner. N tó ń pè ní competition nìyẹn. But situation téèyàn kan ń dá sáré fúnra rẹ̀ káàkiri orí field, ànímọ̀ first, ànímọ̀ second, but tí wọ́n pọ̀ tán tó at least 10, tẹ́nìkan wá sáré gbùrùgbùrù tó ṣòun ló ṣe first, gbogbo stadium máa erupt ni kò kárí. But tó jóun nìkan ló dá sáré yẹn, kò ní níyì, torí tó bá ṣe first, kò ní rẹ́ni pàtẹ́wọ́ fóun. Òun ló ṣe first, òun náà ló wù. Having said that, despite that fact, ìyẹn ò wá ní pé when you are paid, wọn sọ pé wọ́n sanwó fún ẹ pé kó máa fi ba àwọn tó kù lórúkọ jẹ́, no, àbí kó máa sọ̀rọ̀ gbá àwọn tó kù, no. N tó ń pè ní campaign, ó ní kó sọ fún wa kí ni agenda candidate tó fẹ́ tà fún wa, kí ló ní lọ́wọ́, kí ló fẹ́ ṣe fáráàlú, kí ló fẹ́ ṣe tó bá débẹ̀, kí ni dáadáa tó ti ṣe rí, èyí tó ń ṣe lọ́wọ́ àti tó tún máa ṣe tó bá dọ̀hùn. N tó ń pè ní campaign nìyẹn. Kì í ṣe pé kó jáde kó máa wá attack gbogbo àwọn tó jọjọ́ opponent, kó máa rí dínkù wọn, kó máa sọ tó ń ṣe àti tó ń ṣe, kó máa fi bẹ́ wọn lórí, bẹ́ wọn lẹ́sẹ̀. Wàá máa ra ọ̀tá fún candidate tó ń polówó pàápàá. N tó táburú má kú bá jóná má kú dẹ̀ ló pe rẹ̀ ni. Àìmọye tó ti sọ tó ti fi ra ọ̀tá fún Pẹ̀nkẹ́lẹ́ tó kówó fún, àìmọye tó ti sọ tó ti fi ra ọ̀tá tó jẹ́ fáwọn tó nífẹ̀ẹ́ Pẹ̀nkẹ́lẹ́ tẹ́lẹ̀ ti kórìíra Pẹ̀nkẹ́lẹ́ pé ẹ́ ok, má worry. You just came out just saying nonsense. Ẹ̀yin tẹ́ ẹ̀ encourage boy yìí kó máa ṣe tó ń ṣe yìí lọ, ẹ̀yin náà bímọ o, ẹ bímọ o. Odidi Tinubu, ó ń threatening ẹ̀ wípé tí Tinubu bá ti gbé ìjọba fún Pẹ̀nkẹ́lẹ́, Tinubu ò ní wọlé lọ́yọ́ State. Ẹ bá ń bí pé sóun ló ń dìbò Ọ̀yọ́ State ni. The funniest part ni pé àwọn boys tó pariwo ìbọn, they might not even have voters card. That's the funniest part. Ẹbí Funny Thinker kò mú voters card ẹ̀ wá kárí. He might not even have voters card. Ó lè má ní. Then káwá ló ní, ṣóun nìkan ló fẹ́ dìbò gbogbo Ọ̀yọ́ State tó fi sọ fún wa pé tí Tinubu bá ti gbé Pẹ̀nkẹ́lẹ́ sílẹ̀ o, kò ní wọlé lọ́yọ́ State? Ara àwọn statement tó sọ àtàwọn nǹkan míì tó sọ nù campaign ẹ̀ fún Pẹ̀nkẹ́lẹ́ tó ṣe àwọn àgbàlagbà Ìbàdàn, táwọn yẹn sọ̀rọ̀ yẹn lójú Ìgbòho, tí Ìgbòho gbọ́, tó fi wò pé ẹ má worry, ọmọ mi ni, tó fi pé Adébáṣe kan kó wọn wá, tí Funny Thinker bẹ́ síta tó bẹ̀rẹ̀ sí ní sọ̀gbòho lórúkọ kórúkọ kí orúkọ tí bàbá àti ìyá ò sọ, orí dínkù Ìgbòho bí ẹni pé Ìgbòho tiẹ̀ ṣe lóore kankan rí, Ìgbòho ṣe dáadáa sí rí. Alátẹnujẹ, alátẹnubì, aláìmoore, àfibiṣólóore, amóore sínú ṣe ọmọ tó bá wá láìmoore, àfoore sínú ṣe, àfibiṣólóore, gbogbo ẹ̀ ló kára Funny Thinker. I'm not castigating you, but I'm using this video to call you to attention. Mo fẹ́ fi pè ẹ́ padà ní gẹ́gẹ́ bí pèmí náà nírú ẹ̀ lábúrò. Ìjíǹjí ayé ẹ̀ ló ṣe wà. You still have long, long, long way to go. Kí ló tí ì ní? Kí ló tí ì kó jọ? Àwọn tó rí yẹn, àwọn Oríyọmí tí wọ́n rí dínkù yẹn, toríyọmí bá sọ life history ẹ̀ fún ẹ, tó àwọn tó mọ Oríyọmí lánàá tó bá sọ life history ẹ̀ fún ẹ, tóun fún rẹ̀ bá sọ life history ẹ̀ fún ẹ, tó bá sọ ipò òun nínú òṣèlú fún ẹ, tó bá sọ ohun tójú òun ti rí nínú òṣèlú fún ẹ, wà á bow down ni. Báwo ni ìbá ṣe rí láyé? Èèyàn tó kọ́ bàkó tó fún mi lódindi 600,000 sà, tó fi lé sí mi lórí tí mò ń gbé ní ìmọ̀rú ẹ̀ṣẹ̀ tí tọ́hún lè ṣẹ̀ mí láyé tí màá ní kó gbẹnu ẹ̀ sọ́hùn. When you are nobody, you saw this man, he stood by you.
Ó tún ṣe ó tún fún ẹ níṣẹ́. Kí ló tún fẹ́? Ó ṣe jẹ́ pé èmi ò wá láti wá castigate ẹ o, mo wá láti wá fi fídíò yìí pè ẹ́ ṣàkíyèsí ni. Lọ túbá kó tó pẹ́ jù, kọ́rọ̀ ẹ tó dàbí ọ̀rọ̀ Blord àti Very Dark Man. Ọlọ́run á yọ́nú sí wa. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí a jọ wo fídíò yìí, ẹ ṣeun, mo dúpẹ́. Mi ò ní kódà mi ní block comment, màá ṣí comment yẹn lẹ̀ kó ní kálukú sọ tó bá wùn síbẹ̀. I don't care. Ẹ bú mi, ẹ yìn mí, ẹ ṣe tó wù yín. Àná kò tí gbogbo mo dẹ̀ máa make sure pé mo ka gbogbo comment, máa make sure pé mo kà dáadáa. Ẹ kọ́ sí mi, máa kà. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ fídíò yìí, ẹ like ẹ, ẹ tún bá mi share ẹ. Facebook lẹ ti wo ní YouTube ní, ẹ share ẹ, ẹ má worry. Mi ò kí ẹni tó bá tó ń tẹ́ anybody má máa sọ lé lórí. You are free to say whatever you like. Lọ́wọ́n àyọnu sí wa. Dictionary wa ó sì wà fún títà. Then à ń ṣiṣẹ́ lórí jingle kan lọ́wọ́. Jingle yẹn máa include gbogbo orúkọ àwọn ibi tẹ́ ẹ tó ti lè ríra yàtọ̀ fọ́dọ̀ tèmi nìbàdàn, Èkó, àwọn ibi tẹ́ ẹ tó ti lè ríra. Jingle yẹn máa include ẹ̀. À ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́. Lágbára Ọlọ́run, ẹ máa tó rí títí next week, ẹ máa rí jingle yẹn. So ẹni tó fẹ́ rà lẹ́kọ̀ọ́ kò ní nídìí kó pè mí mọ́. Tẹ́ bá tiẹ̀ pè mí, màá rí fa yín sẹ́ni yẹn ni pé ẹ lọ gbà mí báyìí. Lẹ́yìn tẹ́ fẹ́ rà ń bàdàn, kò ní nídìí pẹ́ ń pè mí mọ́, màá kàn rí fa yín sẹ́ni yẹn ni bẹ́ẹ̀ bá tiẹ̀ pè mí bóyá ẹ lọ rà ń bí báyìí. Bó ṣe máa rí nìyẹn. Oníyanṣẹ́ ọlọ́kàṣọgbà tẹ́ bá ògbó ìlà dúpẹ́ lọ́wọ́ ẹ. Ẹ ṣeun o, láyọ̀.
TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti.